Koiki Media bí ìsìn kẹyìn fún bàbá wa Reverend Dr. Amos Ọlátúnjí Pópóọlá nílùú Ìlúà ní Kájọlá Local Government ní Ọ̀yọ́ State níbí. Bàbá wa, a kí yín púpọ̀, a kú àṣẹ̀yìndé bàbá.
Ẹ ṣeun.
Ọlọ́run yóò bá wa fi ọ̀run kẹ́ wọn.
Àmín.
Ẹ dákun, mo fẹ́ kí ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá nínú ilé.
Orúkọ mi ni Òkègbọ́lá Ayọ̀délé.
Bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà sí ibí báyìí lónìí, pàápàá jùlọ, ǹjẹ́ a lè mọ ìlú tí ẹ ti wá sí ìlú Ìlúà?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ṣakí.
Ẹ ṣé púpọ̀. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n wá láti ìlú Ṣakí síbi prógámù yìí láti wá yẹ́ bàbá wa sí, láti wá ṣe ìsìnkẹyìn fún bàbá wa.
Ó sàn ju pé ká dàgbà ká di àtọrọjẹ lọ. A rí i pé bàbá wa Reverend Dr. Amos Ọlátúnjí Pópóọlá, wọ́n jẹ́ ìránṣẹ́ tó ṣe é fọkàn tán. Wọ́n tún wá jẹ́ ẹnìkan tó yẹ pé wọ́n tún ní ọ̀yàyà sí gbogbo ènìyàn. Kò sí béèyàn bá ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó.
A sì rí i pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Báwo tí wọ́n ṣe jẹ́ pé ó ti yàtọ̀ láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run yòókù?
Nígbà tó pé wọn ò ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni wọ́n.
Ǹjẹ́ a tún lè rí irú èèyàn bí irú wọn nínú àwọn ìránṣẹ́ pé ká lè bọ́ lóko ẹrú, ká lè gba ilẹ̀ olómìnira wa? Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, torí mo mọ̀ pé ẹ̀yin náà wà pẹ̀lú ìrìn àjò yìí, ṣùgbọ́n pẹ̀lú ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí àti kí a lè bọ́ lóko ẹrú, èwo lẹ rò pé yóò rọ̀ wá lọ́rùn tó bá ṣeé ṣe nínú méjèèjì?
Tí torí Yorùbá ní pé tí ọwọ́ ẹni ìbá tí ì ba ikú dà, kéèyàn má ti béèrè ikú tí ó pa bàbá ẹni. Ṣùgbọ́n nínú èròǹgbà tèmi iná ni pé tí Yorùbá tá a bá lè gbìyànjú láti tẹ̀lé Yorùbá, kí Yíbò kó tẹ̀lé Yíbò, kí Haúsá kó tẹ̀lé Haúsá, ká wá wo ẹni tí ó jura wọn lọ. Nípasẹ̀ eléyìí, a ó lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Ṣùgbọ́n kankan ni pé kí àwa ọmọ Yorùbá ká gbìyànjú ká ṣera wa ní òṣùṣù ọwọ̀, tó fi jẹ́ pé òṣùṣù ọwọ̀ ní èyàn ò lè dá òṣùṣù ọwọ̀, èyàn ò lè dá kán. Ṣùgbọ́n ọmọ ẹyọ kan àbí ọmọ ẹwọ́ àbí ọmọ ọwọ̀ ẹyọ kan, èyàn ó sì mú ọwọ́ kan náà lèyàn kan sí bí ọ̀nà bí ọ̀nà bí ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún.
Tí ẹ bá wo ọ̀rọ̀ tẹ́ sọ yìí, Yorùbá náà lẹ lò lẹ fi sọ ọ̀rọ̀ yìí, ó sì yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wù wá nínú ilé ní ọlọ́kanòjọ̀kan. Bàbá mi, tí a bá wo ńgbà tá à ń wọlé bọ̀ wá, ẹ rí i pé a rí bánà kan ní ìta. Bánà yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó mú orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wú bí a ṣe ń wọ ibi tí wọ́n ń dé báyìí, wọ́n ń béèrè pé èwo tún leléyìí, èwo tún leléyìí, èwo tún leléyìí. Lára iṣẹ́ ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ káàrọ̀ òjíire náà ni bánà tí ẹ̀ ń wò yìí. Bàbá wa tó jẹ́ Reverend Dr. Amos yìí, àwọn náà jẹ́ akíkanjú kan níbẹ̀ tí wọ́n sì kópa ní inú rẹ̀. Kódà wọ́n tún fi álífábẹ́ẹ̀tì wọ́n fi ń kọ̀wé sílẹ̀ lájẹ́ pé kí wọ́n fi ń kọ ìtàn. Ṣùgbọ́n nígbà tí ọlọ́jọ́ dé, kò sí ohun tí a fẹ́ ṣe. Ìmọ̀ràn wo lẹ lè bá mi fún àwọn èèyàn wa nínú ilé láti pàṣẹ álífábẹ́ẹ̀tì yìí àti ìjàngbara orílẹ̀-èdè Yorùbá yìí, pàápàá jùlọ rálì tó ń bọ̀ lọ́nà fún ìjàngbara yìí, ojú wo lẹ̀yin fi wò ó àti pé kí ni ìmúrasílẹ̀ yín?
Wá fún títí àwa Yorùbá fún ìjàngbara tó ń bọ̀ lójú ọ̀nà, ẹ rí i pé mo ti sọ síwájú pé tá a bá lè gbìyànjú láti lè ṣera wa ní òṣùṣù ọwọ̀, ẹnì kankan tí ògiri wa tí ò bá sì lanu, aláǹgbá kankan kò lè rí wa wọ̀.
Kò lè wọbẹ̀.
Tá a bá tẹ̀lé, kò sí òǹtọ̀hún yẹn tó lè dúró. Nípasẹ̀ eléyìí, ẹ rí i pé bọ́n ṣe ń tó tẹ̀léra wọn yẹn, ẹ rí i pé wọ́n ń ṣe kí ni o, wọ́n ń wọ ilẹ̀ ìlérí wọn lọ níbi tí wọ́n ó ti rí oúnjẹ tó wù wọ́n jẹ.
Ṣùgbọ́n kan ni pé tẹ́mọ́ ń lọ lẹ́mọ́, táfẹ́ ń lọ láfẹ́, tí kinní kan ń lọ ní kinní kan, a rí i pé kò sí aláǹgbá wa, ó ti lanu sílẹ̀. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun bàbá mi. Ìmọ̀ràn wo lẹ lè bá mi fún bàbá wa?
Má wẹ̀yìn wò. Tí wọn ò bá ti wẹ̀yìn wò, nítorí pé àwọn onígbàgbọ́ ló kọrin kan pé aya Lọ́ọ̀tì tó wẹ̀yìn wò ní ọjọ́ wọn ni ó ṣe kí ni o, ó di ọ̀wọ́n ọ̀yọ́. Tí àwọn náà ò bá ti wẹ̀yìn wò, tí wọ́n bá ní ìgbàgbọ́, tí wọn ò sì wo gbogbo, torí pé kò sí bí wúrà ṣe dán tó yẹn, wúrà náà la iná kọjá. Tí wúrà ò bá laná kọjá, àní rí dídán wúrà o. Àwọn náà ń la iná kọjá ni wọ́n dẹ̀ ń la ọ̀pọ̀lọpọ̀ ìṣòro kọjá. Tí wọn ò bá ti wẹ̀yìn wò páwọn ò ṣe kinní yìí mọ́, wọn kó wa débi ilẹ̀ lérí wa. Ìmọ̀ràn tí mo wá fẹ́ gbà wọ́n yóò gbè wá o. Tàbá gbogbo àwọn òrìṣà 16 tó ń bẹ nílẹ̀ Yorùbá yóò gbè wá láṣẹ Ọlọ́run. Ọlọ́run yóò sì ràn yín lọ́wọ́ láṣẹ Elédùmarè. Níbi tí wọ́n ti mú owó náà tẹ́ fi ń ṣe mídíà yìí, àbùdí ni tómi, àbùdí ni todò. Ẹnìkan rídìí ọmọ, ẹnìkan kan sì ní kò ní rídìí wa lágbára ògo Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run nínú àánú rẹ̀ yóò túbọ̀ máa bùkún sí fún yín.
Àṣẹ. Ẹ ṣé gan, thank you.
Yes.
Mo kí gbogbo wa nínú ilé Koiki Media, bringing the world closer to your doorstep. Níbi orí òkè bàbá wa Dr. Reverend Amos Ọlátúnjí Pópóọlá, níbi tí wọ́n ti máa ń jókòó ṣe àdúrà fún orílẹ̀-èdè olómìnira wa tí à ń jà fún. Òun ni ibi tí a wà yìí tí mo mú bàbá wa yìí wá láti lè wá ṣe gba ọ̀rọ̀ lẹ́nu wọn fún gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire. A ó láǹfààní àti padà sí inú ilé ìjọsìn padà, torí nẹ́tíwọ̀kì bíbà yìí kò dáa rárá, kò dáa. Tí nẹ́tíwọ̀kì bá dáa ni a ò bá gbádùn ara wa, torí pé ìlú tí a wà yìí, àgbà ìlú ni, àgbà ìlú náà níbi tí a wà yìí. Oríṣiríṣi nǹkan tó jẹ mọ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, ó pọ̀ dáadáa ní ìlú àti a wà yìí mọ́ Òkè Òò. Ìlú méjèèjì yìí, Òkè Òò àti ìlú à, àwọn ìlú akíkanjú ni, ìlú akíkanjú ni, ìlú àwọn àgbà ni. Torí pé òòṣà àwọn oríṣiríṣi nǹkan ìṣẹ̀ǹbáyé náà ló kalẹ̀ sí ìlú tí a wà ńbẹ̀ yìí. A tún fẹ́ lọ padà. Mò ń sún lọ sí ẹ̀bá ilé Ọlọ́run, níbi tí màá tún ti fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa lẹ́nu wò ní ọlọ́kan òjọ̀kan. Daddy mi sir, ẹ káàárọ̀ sir. A fẹ́ gba ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu yín nípa bàbá wa. A fẹ́ ṣe interview fún yín nípa bàbá wa. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, nẹ́tíwọ́ọ̀kì bíbá yìí ni ò dáa, òun ni ò jẹ́ kí a lè gbádùn prógámù yìí tó bẹ́ẹ̀, torí pé ibi tí a wà yìí, nẹ́tíwọ́ọ̀kì yìí ó lágbára pọ̀. Ẹ rí i pé à ń pa a tún tàn padà ni. Ẹ jẹ́ kí n súnmọ́ iwájú bẹ́ẹ̀. Ẹ rí i pé àwọn yẹn sì pọ̀, àwọn yẹn pọ̀.
Àsìkò mímúṣẹ àwọn ìlérí Ọlọ́run nínú ayé òun náà ní àsìkò tó ẹ mọ̀ yìí. Ẹ wàá mọ̀ pé Ọlọ́run sì wà nínú agbára, nínú ẹwà, nínú ìfẹ́ rẹ̀ sí wa. Torí náà gbogbo àwọn tá à ń gbọ́ ọ̀rọ̀ mi lónìí, Mo fẹ́ kí a mọ̀ pé kò sí bí nǹkan ṣe lè le tó tàbí tó lè burú tó. Ọlọ́run tí ìkùnà ni Ọlọ́run wa. Gbogbo wa pátápátá sì ni Ọlọ́run lè gbé dé ilẹ̀ ìlérí tó ní fún ẹnìkọ̀ọ̀kan wa. Ète tó dára lọ́lọ́run ní. Ọlọ́run kì í jẹ́ kí ẹni tó bá gbàgbọ́ nínú rẹ̀ kó ní ìjákulẹ̀. Torí náà èyí tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ìjákulẹ̀ rárá. Ó kàn fààyè sílẹ̀ fún wa láti tó rí agbára Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run òun ti wọ ilẹ̀ ìlérí, ó ti wà lọ́dọ̀ Jésù. Wọ́n ti kí káàbọ̀. Àwọn náà ló kù. Àwọn áńgẹ́lì yọ̀ mọ́ àwọn kì í kú ọ̀rọ̀. Báwo ni ó ṣe dùn tó ọjọ́ tí Paradíṣe ilé ayọ̀ lójú lọ. Paradíṣe ilé